Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gbóríyìn fún ìṣèjọba orílẹ̀-èdè Finland látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Simon Ekpa. Adams Oshiomhole ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun tí wọ́n ti fẹ̀yìntì ni wọ́n lọ́wọ́ sí wíwa èkùsà orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ni ó ti sọ ohun tó ṣokùnfà làásìgbò tó ń tẹ̀síwájú nínú ẹgbẹ́ òṣèlú náà. Olórí fún ilé ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ló ti sọ di mímọ̀ pé Bello Turji ni ó ti ń ṣe ìgbáradì láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Arábìnrin kan àti ọmọ rẹ̀ ọkùnrin ni wọ́n ti mójú wọn bá ilé ẹjọ́ májísrèé látàrí bí wọ́n ṣe lẹ̀dí àpò pọ̀ láti na ọkọ rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó gbá oníròyìn kan lẹ́sẹ̀ẹ́ ní orílẹ̀-èdè Turkey. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gbóríyìn fún ìṣèjọba orílẹ̀-èdè Finland látàrí bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Simon Ekpa èyí tí wọ́n fi ọwọ́ òfin gbé. Bákan náà ni wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó ti bu omi rin ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ yìí léde ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò tó gba àròkọ lẹ́tà kan láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Finland gẹ́gẹ́ bí aṣojú wọn ṣe mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Finland fún ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ṣe láti ṣe ìdáàbòbò fún ètò àwarawa, ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan tí ó lè mú ìpínyà wá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ Báyọ̀ Ọ̀nànúgà lọ́jọ́ Ẹtì Friday ní pé wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Finland lórí ọ̀rọ̀ Simon Ekpa. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà yóò máa tẹ̀síwájú pẹ̀lú orílẹ̀‐èdè Finland nípa ti ìfi ọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn tí ó lè mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá orílẹ̀-èdè méjèèjì náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wá yànnàná àwọn ohun tí wọ́n jọ lè ṣe papọ̀ gẹ́gẹ́ bí ohun pàtàkì ní àárín orílẹ̀-èdè méjèèjì náà. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nuba ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ICT, ètò ọ̀gbìn àti àwọn àkànṣe iṣẹ́ mìíràn ní orílẹ̀-èdè méjèèjì. Bákan náà ni ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Finland dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn ìgbìyànjú rẹ̀ láti ṣe ohun tó dára nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe aṣòfin láti ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ló ti fi ọjọ́ Ẹtì Friday sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ni wọ́n lọ́wọ́ sí wíwa èkùsà orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Adams Oshiomhole, ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ kan tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé, ni ó sọ di mímọ̀ wípé nígbà kan rí òun ti kọ àròkò sí ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari lórí ọ̀rọ̀ náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé tí irúfẹ́ nǹkan báyìí tí kò bá dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa nira fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àṣeyọrí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Oshiomhole ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ohun àlùmọ́ọ́nì yìí tí wọ́n wà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń wáyé káàkiri láti ọwọ́ àwọn ẹni tí ń ṣe ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀yìn tì ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn mọ̀ wọ́n, àwọn ará bí yìí ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń wa ohun àlùmọ́nì yìí. Gẹ́gẹ́ bí Adams Oshiomhole ti ṣe sọ di mímọ̀, ó wáá rọ àwọn ọmọ ológun láti gbìyànjú pa ẹnikẹ́ni tó bá ń lọ́wọ́ sí wíwa èkùsà orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́.
Ẹnìkan tó jẹ́ olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Délé Momodu, ni ó ti sọ di mímọ̀ pé ohun tó ṣokùnfà làásìgbò tó ń tẹ̀síwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP ló bẹ̀rẹ̀ láti ọdún 2022 níbi ètò ìdìbò abẹ́lé láti mú ọmọ oyè tí yóò máa díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tó sọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán ní ọjọ́ àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ìṣòro yìí ló tún bẹ̀rẹ̀ nígbà tí ẹni tí ń ṣe gómìnà àná nípínlẹ̀ Rivers, Nyesom Wike, tó pàdánù tíkẹ́ẹ̀tì sọ́wọ́ Àtíkù Abubakar, tó sì gbà láti má jẹ́ igbákejì rẹ̀. Eléyìí ni ó ti fa aáwọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí Délé Momodu ti ṣe sọ di mímọ̀. Ó ní eléyìí ló tún fà á tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lọ́lọ́kan òjọ̀kan fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí sí wọn, èyí tí kò yẹ kí wọ́n máa ṣe sí wọn. Ó wá sọ di mímọ̀ pé òun ò tí mọ bí nǹkan ṣe máa rí nípa tí ètò ìdìbò ọdún 2027 bá dé tán nípa ti làásìgbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ ààbò àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun Christopher Musa, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná òde yìí sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbésùmọ̀mí Bello Turji, òun ni ó ti ń gbáradì láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló wáyé lẹ́yìn tí wọ́n ṣekú pa ẹni tí í ṣe igbákejì rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n súnmọ́ bí iṣan ọrùn láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n wà nínú ni wọ́n máa ń wá sí àárín ìlú tí àwọn èèyàn sì mọ̀ wọ́n, ṣùgbọ́n tí àwọn èèyàn bá fẹ́ kàn sí àwọn, ó ti máa ń pẹ́ díẹ̀ kí wọ́n tó kàn sí àwọn. Nígbà táwọn yóò fi débẹ̀, àwọn aráabí wọn yóò ti fi ẹsẹ̀ fẹ́. Ó wá sọ di mímọ̀ pé pẹ̀lú nǹkan táwọn ń ṣe lọ́wọ́ yìí fún ẹni tí ń ṣe Bello Turji, ó ti dájú pé yóò jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn kò ní fi ara balẹ̀ fún ẹnikẹ́ni tó bá ti ń ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ni àwọn yóò sì tẹ̀síwájú títí yóò fi ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Arábìnrin kan ẹni ọdún 49, ìyàwó ilé torúkọ rẹ̀ ń jẹ́ Ngozi Igboeku, ni wọ́n ti wọ́ tuurutu pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin Chukwu lọ sí ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ na ọkọ rẹ̀ àtẹni tí í ṣe bàbá ọmọ ọkùnrin náà. Ní ilé ẹjọ́ májísírèètì náà ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn méjèèjì pẹ̀lú ẹ̀sùn márùn-ún: dídúnkokò mọ́ ẹ̀mí, ìbànújẹ́ àti ṣíṣe nǹkan tó dabarú ètò àlàáfíà láàrin ìlú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì kọ̀ láti sọ wípé àwọn jẹ̀bi ẹ̀sùn náà, olùtakò ọlọ́pàá ní ilé ẹjọ́ Simon Uche ló sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí lọ́jọ́ 18 oṣù kínní ọdún tí a wà yìí ní agbègbè Ìyànà Ìtìrẹ́ Àjàngbàdì ní ìlú Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó. Ó sọ di mímọ̀ síwájú wípé ọ̀rọ̀ àríyànjiyàn tó wáyé láàrin mọ̀lẹ́bí náà ló fà á tí bàbá àti tí ó fà á tí ìyá àti ọmọ fi lẹ̀dí àpòpọ̀ láti fi ìyà jẹ ẹni tí ń ṣe ọkọ rẹ̀ tó sì jẹ́ bàbá ọmọkùnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé oríṣiríṣi nǹkan míì ni wọ́n tún ṣe fún arákùnrin yìí tí ń ṣe ọkọ arábìnrin àti bàbá ọmọkùnrin náà. Ilé ẹjọ́ gba onídùúró àwọn méjèèjì pẹ̀lú 200,000 náírà tí wọ́n sì máa pèsè onídùúró méjì nígbà tí adájọ́ sún ẹjọ́ náà sí ọjọ́ 19 oṣù kejì ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ń kojú ẹ̀sùn kan wípé ó lọ gbá ẹni tí ń ṣe akọ̀ròyìn kan ní ẹ̀ṣẹ́ ní orílẹ̀-èdè Turkey. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Victor Osimhen, ẹni tí ó ń bọ̀ láti ibùdó amúlùúdùn kan, ni ó ti ṣe alábàápàdé akọ̀ròyìn yìí níbi tí ó ti ń yà á, tí akọ̀ròyìn náà sì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Níbi tí Victor Osimhen ti ń ṣe àjọyọ̀ ni òun ti ń yá, kó tó di wípé ó súnmọ́ òun tó sì béèrè fún ẹ̀rọ kámẹ́rà rẹ̀ tí òun sì kọ̀ láti fún un. Bákan náà ló tún sọ fún òun pé kóun yọ gbogbo àwọn fọ́nrán náà kúrò lórí kámẹ́rà, ṣùgbọ́n òun kọ̀ láti yọ àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí ló mú ìbínú wá láti ọ̀dọ̀ Victor Osimhen tó fi dàbí pé ó fẹ́ ku ẹni tí ń ṣe akọ̀ròyìn náà ní ẹ̀ṣẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ ẹnu sọ dímọ̀ pé òun yóò bá tirẹ̀ jẹ́. Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti wá ṣẹlẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray àti Victor Osimhen ni wọn kò tí ì fi nǹkan kan léde nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló ti gbá góòlù 15, ìrànlọ́wọ́ 6 fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti gbóríyìn fún ìṣèjọba orílẹ̀-èdè Finland látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Simon Ekpa. Adams Oshiomhole ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ni wọ́n ń lọ́wọ́ sí wíwa èkùsà orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Bákan náà ni olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP Délé Momodu ló ti sọ ohun tó ṣokùnfà làásìgbò tó ń tẹ̀síwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Christopher Musa, ló ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí Bello Turji ni ó ti ń gbáradì láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Arábìnrin kan àti ọmọ rẹ̀ ọkùnrin ni wọ́n ti wọ́ lọ sí ilé ẹjọ́ májísírèètì látàrí pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti na ọkọ rẹ̀ tí ń ṣe bàbá ọmọkùnrin náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó gbá ẹnìkan tí í ṣe akọ̀ròyìn lẹ́sẹ̀ẹ́ ní orílẹ̀-èdè Turkey. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.